Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, wọ́n jẹ́ olùkọ́, bákan náà ni wọ́n sì tún jẹ́ adarí ilé ẹ̀kọ́ bákan náà. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ fún tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ẹ̀kan sí.
Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé, ẹ sì káàárọ̀ ẹ̀yin olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Ẹ ṣeun tí ẹ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ìṣípòpadà eléyìí tó ti wáyé ní àjọ tó mójútó ètò ìdìbò kẹ̀. Ìṣípòpadà eléyìí tó ti wáyé ní àjọ tó mójútó ètò ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga, nínú eléyìí tó jẹ́ pé akọ̀wé àgbà àjọ ọ̀hún, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé, tí sáà méjì tí wọ́n lò tó ti tẹnubodò, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì ti yan akọ̀wé àgbà tuntun fún àjọ ọ̀hún, ìyẹn àjọ JAMB. Ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí pé akọ̀wé tuntun fún àjọ JAMB àti àwọn ìṣòro ètò ìdánwò UTME, ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Akọ̀wé tuntun fún àjọ JAMB àti àwọn ìṣòro ètò ìdánwò UME. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi tí yóò dàbí ẹni pé ó ní àpẹẹrẹ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́ ni wípé Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé, wọ́n ti di ọmọ ọdún 71, èyí tó lóyìnbó pè ní 71, kó tó di pé sáà kejì èyí tí wọ́n ṣe akọ̀wé àjọ JAMB ó tẹnubodò, ìyẹn ní 30 ọjọ́ oṣù karùn-ún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti yan Ọ̀jọ̀gbọ́n Àìná gẹ́gẹ́ bí ẹni tí yóò gba ipò ọ̀hún. Wọ́n tiẹ̀ ti gba ipò ọ̀hún báyìí. Àwọn ló wà lórí àpèrè gẹ́gẹ́ bí akọ̀wé tuntun fún àjọ JAMB. Ẹ jẹ́ á kọ́kọ́ wò láti ibi tó ti ní àpẹẹrẹ. Ṣé Yorùbá tó bọ̀ tó sọ pé ọjọ́ orí kò ń ṣe tí a lè fojú parẹ́, tàbí èyí tí wọ́n sọ pé ìrírí làgbà, ṣé ẹ lérò pé eléyìí kò ní ṣe bí ẹni pé yóò mú kí iṣẹ́ ọ̀gá akọ̀wé àgbà tuntun JAMB yóò fẹ́ jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó wọ́lẹ̀ díẹ̀, torí pé àwọn sì wà nípò ọ̀dọ́langba?
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. Kí tó dáhùn ìbéèrè yẹn, jẹ́ kí mọ rírì akọ̀wé JAMB tó ṣẹ̀ kúrò, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé. Ẹni tó yẹ ká gbé sàdánkátà fún ni, nítorí pé ó yọ bí ọdún 10 tí ọ̀jọ̀gbọ́n yẹn fi wà ńbẹ̀, iṣẹ́ takun takun náà ṣe ní àjọ JAMB, láti pé kán lọ láti gègé àti paper and pencil ká bọ́ sí
Orí ẹ̀rọ ayárabíàṣá.
Ayárabíàṣá. Ó ti jẹ́ kí JAMB jẹ́ exam body tó jẹ́ pé ó làmìlaka, tó sì ń gbìyànjú. Olúwa yóò sì máa wà pẹ̀lú ẹ̀. Nǹkan tó bá ti ṣe, bóyá ó máa padà sí kíláàsì ní University of Ìlọrin.
Ilé ẹ̀kọ́ gíga.
Inú mi dùn sí ọ̀gá Isiaq Olóyèdé gan. Ẹni tó ṣẹ̀yìnjọ tó jẹ́ ọ̀dọ́langba tó jẹ́ 39 tó máa bọ́ sí 40 nísìnyí, ìbéèrè tẹ́ béèrè ni pé ṣé ọjọ́ orí ẹ̀ ṣé kò ní pa iṣẹ́ ẹ̀ lára? A máa ń sọ̀rọ̀ kan ní èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, wọ́n máa ń sọ pé once you are good enough, you are old enough. Tó bá ti yanrantí tó, ó ti dàgbà tó, kì í ṣe Akọ̀wé kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, kì í ṣe ipò ọba tẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá máa jọba nílẹ̀ Yorùbá kò lè, wọ́n lè fúrú èmi ìjọba.
Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí.
Kí ló dé?
Àyàfi tí ò bá sí ẹni tí ó tọ́ sípò ní
Èèyàn míì.
Tó bá jẹ́ yìí ní Fámú ńkọ́?
ẹbí wa. Pàápàá jùlọ mi wá láti ìdílé ọlọ́ba.
Tí Ifá bá wí bẹ́ẹ̀ ńkọ́?
Ẹ̀yin ẹ̀kọ́ ló jẹ́ Ifá ló mú ọba ńlẹ̀ Yorùbá.
Mo tiẹ̀ ní tí Ifá bá wí bẹ́ẹ̀ ńkọ́?
Àwọn ẹni tí Ifá bá wí bẹ́ẹ̀ ńkọ́?
Gẹ́gẹ́ bí orúkọ mi, àbí mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ni pé nílẹ̀ Yorùbá, a mọ̀ pé àgbàlagbà ló máa ń jọba, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, once you are good enough, you are old enough. Kì í ṣe Ọjọ́ orí a ti rí ní orílẹ̀-èdè yìí, a lè fi èèyàn 70, 60 ṣe kó jẹ́ pé rádaràda náà máa ṣe. Ṣùgbọ́n ẹni tá à ń rò yìí, ó ti ṣiṣẹ́ ní àjọ JAMB rí, ó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n. Ó yẹ ká fi ìwúrí fún ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n láti ọdún 39, that's 39. Kì í ṣe nǹkan kékeré rárá. Ìgbà tó ṣe àgùnbánirọ̀ ẹ̀, JAMB ló ti ṣe. Ọ̀gá Olóyèdé, ọ̀jọ̀gbọ́n Olóyèdé tiẹ̀ sọ pàápàá pé ọ̀jọ̀gbọ́n tó ń ṣẹ̀yàn sí, that's ọ̀jọ̀gbọ́n Àìná tó jẹ́ akọ̀wé àgbà JAMB nísìnyí, òun ló ṣe eléyìí tó jù ní pé ká lọ láti orí ká máa kọ̀wé ṣe JAMB yẹn, paper and pencil, ká lọ sórí kọ̀ǹpútà, Ayárabíàṣá.
ti ẹ̀rọ ayárabíàṣá.
Ó túmọ̀ sí pé òun gangan ní igi lẹ́yìn ọgbà Olóyèdé, òun ní igi lẹ́yìn ọgbà JAMB tó ń fi lè ṣe àṣeyọrí tó ń ṣe. Kò dín kó jẹ́ ẹni tí irun funfun ti, kì í ṣe irun funfun náà fi ń ṣe iṣẹ́. Ó sì ní first degree ẹ̀, ó ní ó ṣe ìmọ̀ computer engineering àti masters gbogbo ẹ̀, ó dẹ̀ nǹkan tó mọ̀ ní.
Ẹ má bínú ní tí mo béèrè o. Ṣé ẹ mọ̀ pé nígbà míì ó ní ọ̀wọ̀ tán máa fi ń wọ̀ọ̀yàn tó bá kan tọjọ́ orí? Torí níjó ní tí arábìnrin kan ní ilé-iṣẹ́ àjọ tó mójútó ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga JAMB, tí wọ́n ní owó kan ṣe bí owó lọ́wọ́ rẹ̀ o, tó ní ejò ló gbé owó mi. Ẹ mọ̀ pé irú àkókò yẹn, àgbàlagbà ní ọ̀gá rẹ̀. Tó bá jẹ́ ọ̀dọ́ ẹ̀ báyìí náà pé ó lè sọ pé, "Ah, what do you mean?"
Àbí
A mọ̀ pé ọjọ́ orí kan náà ni. Àbí kílẹ̀ ìdí èmi fi ń béèrè òun nìyẹn o, pé ṣé ẹ rò pé ọjọ́ orí yìí kò ní fẹ́ dàbẹ́ pé yóò máa dí lọ́wọ́ láti darí àwọn
Láti dojúkọ àwọn tó ti bá ń bẹ̀.
Àbọ̀rọ̀ mi ò yé yín.
Ẹ ń sọ̀rọ̀ administrative. Nǹkan tó fi ń ṣe ọ̀gá ní iléeṣẹ́ yẹn kì í ṣe ọjọ́ gẹ́gẹ́ bí mo ṣe pè é. Ààrẹ pàápàá ló, ẹ mọ̀ pé kì í tiẹ̀ ń ṣe minister for education lálẹ́ ní ó yàn.
Rárá.
Ààrẹ ló yàn. Ẹni tó bá ṣe, ẹni tó bá ṣe òun dẹ̀ ní ọ̀gá. Ẹni tó bá tàpá sí òfin, ó bí ó máa yọ níṣẹ́ ni. Àmọ̀ràn tí màá kàn ní fún ọ̀jọ̀gbọ́n Àìná ni pé kó má jẹ́ kí ẹnìkan fi, Yorùbá wọ́n ní kí la fi àgbà ṣe tí ìṣe ká fi rọ́mọdé jẹ. Kẹ́nìkan má lo ọgbọ́n àgbà kan tí ẹnìkan bá fẹ́ dá ọgbọ́n tí ó kù díẹ̀ káàtó, ó yẹ kó lè sọ fún pé èmi ni ọ̀gá iléeṣẹ́
Ó tún kù síbi kẹ́ má bínú àlejò wa. Lórí ọ̀rọ̀ ọjọ́ orí òṣọjọ́ orí, wọ́n fi ọ̀dọ́mọbìnrin kan ṣe mínísítà fún ìgbáyégbádùn àwọn aráàlú, ìyẹn Edu, nígbà náà jọ́ náà. Ńgbò sì dépò, wọ́n kó àwọn pépà jọ síwájú rẹ̀ pé kó máa bọwọ́ lù, bọwọ́ lù, bọwọ́ lù, títí ó fi bọwọ́ lù eléyìí tí ò yẹ kó bọwọ́ lù. Àwọn àgbààgbà ló kó pépà síwájú rẹ̀ Ni mo ṣe ń sọ̀rọ̀ tí a sọ yìí.
gbà náà. Kò dẹ̀ lè ṣe rárá.
Ẹ mọ̀ ti Betta Edu yẹn, incompetence nìyẹn, kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí, torí Betta Edu ti bá ìjọba ṣiṣẹ́ rí, ó ti ṣe commissioner rí ní that's Cross River tí mi ò bá ṣe. Ó ti ṣe minister fún ètò ìlera, that's commissioner for health. So kò ṣe, wọ́n máa ń pe kíní kan ní homework, kò ṣe homework ẹ̀ tó. Èmi ò rò pé ọ̀jọ̀gbọ́n Dáre lè ṣe irú àṣìṣe nítorí pé
Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná.
Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná, nítorí pé ó ti wà ní ètò ti JAMB UTME, kì í ṣe pé wọ́n kàn yàn láti ta wá, ó ti mọ bó ṣe ń lọ níbẹ̀. Èmi ò rò pé ó máa ṣe àṣìṣe. Ẹ jẹ́ ká gbárùkù tí ká sì fi àdúrà tì lẹ́yìn pé yóò ṣe àṣeyọrí.
Ká ṣàgbà pé Kò ní ṣàṣìṣe.
Bẹ́ẹ̀ ni, kò ní ṣàṣìṣe.
Àdúrà wa nìyẹn.
Inú mi dẹ̀ dùn pápá bí ẹ jẹ́ fi ìdùnnú mi hàn pé inú mi dùn pé ẹni wọ́n máa ń pe kíní ẹ̀kan lédè òyìnbó, wọ́n ní round peg round hole. Kì í ṣe pé ká lọ wá ẹni kí tẹ̀ ṣàwòrán àgbàlagbà bí ká kàn lọ wá
àgbàlagbà kan
ẹnìkan ṣá.
lọ́ọ̀yà kan.
Ẹni tí ò sí ní gbọ́nu ètò ẹ̀kọ́ àtàwọn.
Pàápàá jùlọ ẹni tó ń ṣe mínísítà fún ètò ẹ̀kọ́ ǹsìn, dókítà alábẹ́rẹ́ ni, kò mọ̀ nípa ètò ẹ̀kọ́. Nígbà Buhari, ẹni tó ṣe mínísítà ètò ẹ̀kọ́ fún ọdún, that is about 7.5, tabaníkà pàápọ̀. Ó tiẹ̀ sọ nígbà tó ń ṣe valedictory service, ó nígbà tí ọ̀gá Buhari tó yàn sí ètò mínísítà, ó lóun mọ̀ kankan education.
nípa ètò ẹ̀kọ́.
Ṣùgbọ́n ẹni tá a yàn sí akọ̀wé àgbà JAMB, ó mọ̀ nípa ẹ̀. Yàtọ̀ sí pé ó mọ̀ nípa ètò ẹ̀rọ ayárabíàṣá, ó dẹ̀ gbajúgbajà ní gbogbo àgbáyé. Inú mi dùn sí gan, ó sì máa ṣoríire.
Àmín, àmín, àmín. Ẹ̀pọ̀ ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kó tó di wípé ọ̀jọ̀gbọ́n Olóyèdé kúrò ní ipò yẹn ni àwọn ìdojúkọ kọ̀ọ̀kan ti wà ńlẹ̀ fún àjọ JAMB. Fún àpẹẹrẹ nísìnyí, a rí àwọn akẹ́kọ̀ọ́ tó ti máa ṣe ìgbáradì fún ètò wípé wọ́n fẹ́ ṣe ìdánwò JAMB o, àmọ́ lẹ́yìn òrẹyìn, kì í ṣe pé wọn ò gbáradì tó, àmọ́ àwọn onírúurú ìkùnà tó máa ń wáyé, fún àpẹẹrẹ nísìnyí, bóyá kí iná lọ tàbí nígbà ìdánwò kí ayárabíàṣá wọn kó paná pákú. Gbogbo nǹkan wọ̀nyẹn, àwọn àdójúkọ àti àwọn ìpèníjà wọ̀nyí, ọ̀nà wo lẹ rò bóyá ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná yóò wá gbà báyìí, torí òun ní tiẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nísìnyí ni? Kí ni ọ̀nà wo lẹ rò bóyá ó lè gbà láti fi rí wípé gbogbo àti mójútó àwọn ìpèníjà wọ̀nyẹn kò ní nira fún, torí àwọn ìpèníjà yẹn náà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀? Kì í dẹ́ ṣe pé ó jẹ́ nǹkan tí àwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ò mọ̀, wọ́n ti mọ̀ sí tẹ́lẹ̀.
Tí wọ́n mọ̀ sí.
Àmọ́ tóun wá ń bọ̀ báyìí, irú ìgbésẹ̀ wo lẹ rò bóyá gbé tó máa fi rọ̀ ọ́ lọ́rùn láti kojú àwọn ìpèníjà wọ̀nyí?
Láti bí ọdún mélòó kan sẹ́yìn, àjọ JAMB ti ń gbé, wọ́n ti ń ṣe àṣeyọrí, wọ́n ti ń improve lórí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ ká kọ́ fún wọn ní sàdánkátà fún yẹn. Ọ̀jọ̀gbọ́n tọ́ṣẹ̀yàn, ọ̀jọ̀gbọ́n Àìná, Ṣẹ́gun Àìná, ó mọ àwọn ìpèníjà tó wà nílẹ̀, ṣùgbọ́n àwọn ìpèníjà yẹn kò dàbí ti àtijọ́ mọ́. Àwọn ìpèníjà tó sì wà nílẹ̀ kì í ṣe àtọwọ́ àjọ JAMB gan ló ti wá ní pàtó, nítorí pé kí ni o, database ìyẹn, mi ò mọ bí mo ṣe lè sọ lóde Yorùbá.
Àkọsílẹ̀.
Àkọsílẹ̀.
Ibi tí wọ́n ti ń mú àwọn ìbéèrè wá, gbogbo ètò lórí ẹ̀rọ ayárabíàṣá ti JAMB ó ti wà secured. Àwọn ìpèníjà pẹ́pẹ̀pẹ́ tà ní ni àwọn, nítorí pé kì í ṣe JAMB ló ní àwọn
Ojúkò.
Ojúkò wọ̀nyẹn.
Ibi tó ti ń ṣe exam. Wọ́n máa ń kábà pé èmi ní ilé iṣẹ́ nísìnyí, mo lè pe JAMB, ẹ wá wò ó, okay, mo ti ní ẹ̀rọ ayárabíàṣá tó ti lé ní bí 100 yẹn, 100, ṣùgbọ́n àwọn ibi tó ti ń ṣe ìdánwò yìí, àwọn ló máa ní ìgbà míì generator lè lọ, ìgbà míì kì í dẹ̀ ń ṣe fault JAMB. Nǹkan tèmi máa sọ ni pé nǹkan tí JAMB lè ṣe ni pé kán máa bójútó wípé kí àwọn ibi tán ti ń ṣe ìdánwò, àwọn ojúkò ìdánwò yìí, kán tún máa gbìyànjú láti make sure pé wọ́n gbìyànjú sí pé kí nǹkan lè dára, irú internet kó wà, irú generator kó wà.
Àwọn ojúkò ìdánwò wọ̀nyẹn.
Àtúkù mọ̀ pé àníná ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí aníná bí aláìní, kí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ọ̀rọ̀ yẹn ó pa yín lẹ́rìn-ín.
Bóyá akákú sọ pé Lára àwọn àmúyẹ tó yẹ káwọn ojúkò yẹn máa ní ni pé kán ní iná. Tí wọ́n bá ní iná ìjọba, wọ́n ṣàrí wípé wọ́n rí iná tí eléyìí tán máa mú láti inú ìtọ̀sán oòrùn.
Wọ́n ní ti generator. In fact, ti Solar, wọ́n tún lè ní yẹn. Àti wípé pé à ń jíwèé wò, ìyẹn tí ẹ̀ ti wá dínkù nísìnyí. JAMB ti gbìyànjú gan. Ẹ jẹ́ ká ẹni tó dẹ̀ wà ń bẹ̀, ó dá mi lójú, I have 100% confidence in him pé ó máa tún mú JAMB kó tiẹ̀ dára ju eléyìí tá àwọn ti orílẹ̀-èdè ńláńlá bíi USA. Ó dá mi lójú pé JAMB máa dára ju bó ṣe wà yẹn. Ẹ jẹ́ ká fún ní ọdún kan àbí ọdún 2 sí.
Ẹ ṣeun púpọ̀, àlejò àká tó mẹ́nu kúrò ní abala wọn. Mo fẹ́ kí ẹ tún bá wa rọ àwọn tó wà nígbọnnu ètò ẹ̀kọ́ àbí àwọn tó jẹ́ pé tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ JAMB lórí ti ojúkò tán ti máa ń ṣe ìdánwò yẹn, torí bẹ́ẹ̀ ti mẹ́nu báwọn ló jẹ́ kí n tún wá ronú sí dáadáa wípé lóòótọ́ ni o, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tán lọ ń ṣe ìdánwò yìí náà máa ń sọ̀rọ̀, wọn náà máa ń ṣe àwáwí, náà máa ń sọ̀rọ̀ wípé kì í ṣe pé wọ́n ń ṣàwáwí, nǹkan tán rí náà ni wọ́n ń sọ, wípé lọ́pọ̀ ìgbà nígbà tó bá dé ojúkò náà ṣẹ̀ máa rí wípé àwọn ayárabíàṣá tó wà ń bẹ̀ o, kódà eruku ti bò wọ́n, wọ́n bí ẹni pé ó tẹ̀ ti pẹ́ pẹ́pẹ́ tán ti lò wọ́n gbẹ̀yìn, Ẹ̀mí gan ti bàjẹ́, wípé ìgbà yẹn náà ṣẹ̀ wá máa kó náà máa bẹ̀rẹ̀ sí ní tó, náà máa bẹ̀rẹ̀ sí ní tó, náà ṣẹ̀ wá máa rí eléyìí tó ń yọnu àti eléyìí tí ò yọnu.
Ìmíì gan ti bàjẹ́.
Gbogbo nǹkan wọ̀nyí, kí ni ìmọ̀ràn yín fún àwọn tó wà ní ìgbọ́nu àjọ, àwọn tó jẹ́ ti àjọ JAMB báyìí, lórí bí wọ́n ti ṣe máa mójútó àwọn ojúkò yẹn láti rí wípé wọ́n dá pé? Mo kàn fẹ́ ká kẹ́ bá wa tẹnpẹlẹ mọ́ náà ni.
Nǹkan tí àjọ JAMB yẹ kó ṣe ni pé kán jẹ́ kí parameters àti prerequisite yẹn, kán jẹ́ kó tún fẹsẹ̀ múlẹ̀ sí i, nítorí orílẹ̀-èdè Nàìjíríà la wà. Ẹ lo ojúkò míì ó lè máa dángájíá tó, ṣùgbọ́n owó àbẹ̀tẹ́lẹ̀ nǹkan kan, ó yẹ kí JAMB kó gbìyànjú láti lè ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ, àti wípé àkókò ti tó tí ó yẹ kí JAMB fúnra wọn kán ní ojúkò.
Ìdánwò.
Ìdánwò.
Àwọn ìlú ńláńlá. Irú ìpínlẹ̀ Èkó nísìnyí, ó yẹ kán lè ní ojúkò méjì. Ìpínlẹ̀ Oǹdó, bóyá kán nìkan lákùrẹ́, fún àpẹẹrẹ ni o, kán lè nìkan lákùrẹ́, nìkan lóńdó.
Lóńdó.
Irú Òṣogbo, ẹ̀hẹ́n, tí JAMB bá tún lè ṣe yẹn, á tún jẹ́ kí ó tún so tán bá ti lè ní titi wọn, wọ́n á lè lò as template or prototype fún àwọn tó kù. Bẹ́ẹ̀ni. Then any center tó bá ti tí ò bá ti kó ojú òṣùwọ̀n, wọ́n á yọ kúrò ní ojúkò.
Ojúkò.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun lóòtú.
Nínú ara àwọn ìlànà tí àjọ JAMB tí wọ́n gùn lé nígbà tí ọ̀jọ̀gbọ́n Olóyèdé tí wọ́n ń ṣe àkóso àjọ ọ̀hún kí sáà wọn tó tẹnubodò ní oṣù tó lọ, ní wípé wọ́n máa ń ṣe ìgbéléwọ̀n àwọn ilé ẹ̀kọ́ gíga, àwọn tó bá tẹ̀lé ìlànà ìdánwò ọ̀hún tí wọ́n sì ṣètò ìgbaniwọlé wọn ní àkókò tó tọ́ ṣáájú ìgbà tí gbèdéke tí yóò dé bá ìgbaniwọlé ọ̀hún. Àjọ JAMB wọ́n ń fún àwọn ilé ẹ̀kọ́ gíga tó bá ṣe àwọn àṣeyọrí wọ̀nyí ní ṣáájú àkókò gbọ̀ǹdéke wọ̀nyí, wọ́n máa ń fún wọn ní owó bíi ẹ̀bùn owó, wọ́n sì máa ń ṣe àwọn iṣẹ́ àkànṣe ní àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí. Ìyẹn ò dúró bẹ́ẹ̀. Bákan náà ni a tún rí i pé àjọ JAMB ló jẹ́ pé àjọ tí ó ń ná owó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lábẹ́ ìṣàkóso ọ̀jọ̀gbọ́n Olóyèdé ló di àjọ tó ń pawó wọlé. Kódà owó tó ń pa wọlé ọ̀hún ó kúrò ń kèrémí ṣáájú gbogbo àwọn ọdún tó ti lọ ṣáájú àkókò ọ̀gá Olóyèdé. Ṣé ẹ lérò pé ní àkókò tí ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé ẹ lérò pé àwọn ìlànà tí wọ́n gùn lé yìí kí wọ́n tẹ̀síwájú nínú rẹ̀ ni, àbí àwọn nǹkan mìíràn wà tó yẹ kí wọ́n tún ṣe?
Ìbéèrè àkọ́kọ́ nípa ti àwọn varsity àbí polytechnic àti college of education tó máa ń tẹ̀lé ìlànà JAMB, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé, pàápàá jùlọ ti ìjọba àpapọ̀ yẹn, Federal University College of Education and Polytechnic, ó dà bí àjọ JAMB ṣe ń fún wọn ní Ẹ̀bùn pé ẹ ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ.
ẹ̀bùn.
In fact, ìgbà míì JAMB máa ń increase quota oye ọmọ tó yẹ kán gbà. JAMB lè continue. Then ti pé ní ayé àtijọ́, JAMB bí kó máa gbowó lọ́wọ́ ìjọba láti lè náwó.
Múwá múwá ni àjọ ọ̀hún ṣe ń gbà.
Àdìgbà tí ọ̀jọ̀gbọ́n Olóyèdé, ìdí nìyẹn, ara ìdí tí mo fi sọ pé tí mo fi gbé òṣùbà ńlá fún ẹ wò, tí a bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí àwọn ètò ìjọba, ìyẹn federal government, parastatal àti state government, tá a bá rí inú 100 ní wọn, tá a bá tiẹ̀ rí ààbọ̀ nínú wọn tán dàbí ti Olóyèdé, orílẹ̀-èdè á ti dá ju bó ṣe wà lọ. Ẹ mọ ìdí tí wọn kì í fi ń náwó bíi ti tẹ́lẹ̀ ni wípé ẹ̀rọ ayárabíàṣá yìí kò gba ká náwó. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n á print, àwọn tó máa, àwọn tá invigilate, wọ́n á sanwó fún wọn, máa ń pọ̀ káàkiri, wọ́n á rent center. Fún àpẹẹrẹ, gbogbo àwọn iléèwé gíga ńláńlá wọ́n máa ń lò, wọ́n á sì sanwó printing yẹn, àwọn pépà yẹn. But nísìnyí, àwọn ibi tán ti Ojúkò ibi tán ti ń ṣèdánwò yìí, owó díẹ̀díẹ̀ náà san bí nǹkan tí JAMB lè ṣe.
Ojúkò.
In fact, JAMB gan ló tún wá ń fún federal government lówó.
àwọn ojúkọ̀ Bẹ́ẹ̀ni.
Àjọ ẹni tó tiẹ̀ tún wà ńbẹ̀ nísìnyí, ó tún lè gbìyànjú láti tún dín ìnáwó yẹn kù, nítorí pé ẹ̀rọ ayárabíàṣá ó ti jẹ́ kí gbogbo nǹkan rọrùn. Àjọ WAEC gan tiẹ̀ ti bẹ̀rẹ̀ nǹkan tó jọ bẹ́ẹ̀ nísìnyí.
Àwọn náà ti gùn lé.
Bẹ́ẹ̀ ni, láti bí ọdún 3 sẹ́yìn, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí GCE yẹn, àwọn iléèwé tó bá ní ẹ̀rọ ayárabíàṣá, àwọn multiple choice ìyẹn, ẹ̀wọ̀n tó máa ní tó yẹ pé ọmọ ò nílò láti kọ̀ọ̀kan sílẹ̀. Nísìnyí, ọdún tó kọjá àti WAEC tó ń ṣe lọ́wọ́ nísìnyí, ẹ̀rọ ayárabíàṣá ni àwọn iléèwé kan ń lò, kì í ṣe gbogbo iléèwé. Ó tún máa ń reduce owó níná. Nǹkan tí JAMB wá tún lè ṣe, nítorí pé owó tán ná kò dàbí ti tẹ́lẹ̀, wọ́n lè dín oye tí à ń san fún àwọn ọmọ ń san fún Gbígba fọ́ọ̀mù.
gbígba fọ́ọ̀mù.
Wọ́n lè dínkù.
Kó ti jẹ́ kó dínkù.
Ní bí nǹkan ṣe ń wọ́n sí i.
Ẹ ó lè dínkù, nítorí pé kì í ṣe pé wọ́n náwó ju ti tẹ́lẹ̀ lọ. Ó lè dínkù tó bá mi ò ní kàn dínkù, because tó bá lè.
Tó bá jẹ́ nǹkan tó wù wọ́n láti ṣe, tó bá ṣe, kò lè pa wọ́n lára. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wo bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ti rí báyìí àti bó ti pọn dandan fún àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé sí iléèwé gíga láti ṣe ìdánwò JAMB, tó dẹ̀ jẹ́ pé ètò ààbò ọ̀hún gan kò fẹ́ yé wa bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ lérò pé ó yẹ kí àjọ JAMB bẹ̀rẹ̀ sí ní máa wòye bí wọ́n ti ṣe lè ṣe láti rí wípé ojúkò tán ti ń ṣe ìdánwò yìí ó pọ̀ ju ti àtẹ̀yìnwá lọ? Torí a máa ń gbọ́ lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tó lọ ń ṣe ìdánwò, lọ́pọ̀ ìgbà èèyàn míì ó lè tàti Àkúrẹ́ kán gbé lọ sọ́wọ̀, ẹnì míì ó lè wà lóńdó kán gbé lọ sí ẹsẹ̀ odò, kán ní kó lọ ṣe ìdánwò tí ò ju ìṣẹ́jú àbí wákàtí 2 kó lọ ṣe ń bẹ̀.
2.
Ìfẹ̀mí èèyàn wéwu lórí pé à ń ṣe ìdánwò àti bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí. Ǹjẹ́ ẹ lérò pé ó yẹ kí àjọ yìí náà tún wo igun yẹn lórí bí wọ́n ṣe máa dọ́gbọ́n sí láti rí wípé àwọn ọmọ ò ní máa rin ọ̀nà jíjìn o lórí pé wọ́n fẹ́ ṣe ìdánwò?
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. JAMB tó ń ṣe ní ọdún yìí, UTME JAMB, wọ́n nǹkan tẹ́ sọ yẹn, wọ́n fi sí ìwòye, nítorí ní ọdún tó kọjá àti ọdún 2 sẹ́yìn, ọmọ mi Oǹdó, ìlú Oǹdó ló ń gbé, ó máa lọ ṣe ìdánwò ní àwọn ìlú tó wà ní ọ̀nà Ìlàjẹ lọ́hùn lọ́hùn, Ìkálẹ̀, Ìlàjẹ. Ṣùgbọ́n ní ọdún yìí, wọ́n ti jẹ́ kó dínkù. Fún àpẹẹrẹ, àwọn ọmọ tó wà ní Oǹdó, wọn kọjá Oǹdó Ilẹ̀lújì. Àwọn ọmọ tó wà lákùrẹ́, wọn kọjá ìgboro Àkúrẹ́ àti bíi Ọ̀gbẹ̀sẹ̀ nǹkan kan. JAMB ti wọ́n ti fi èyí sọ́kàn. Nípa ti ibùdó, I mean, mi ò mọ̀ bí màá ṣe Ojúkò ìdánwò, ibi tí wọ́n ti ń ṣe àwọn ìdánwò yìí, láti jẹ́ kó pọ̀ sí kò rọrùn bẹ́ẹ̀ ṣe rò ó, nítorí pé àwọn ojúkò yìí, wọ́n gbọ́dọ̀ ní àwọn nǹkan gẹ́gẹ́ bá ti sọ lẹ́ẹ̀kan, wọn kò lè jẹ́ kó pọ̀ báyẹn.
Ojúkò ìdánwò náà.
Ṣùgbọ́n nǹkan tí mo rò pé JAMB lè ṣe ni pé wọ́n tún lè stretch ọjọ́ yẹn. Fún àpẹẹrẹ, bóyá ojúkò kan, ìdánwò bíi 300 náà lè ṣe ní ojúmọ́, wọ́n lè jẹ́ kí instead of kan ṣe ní ọ̀sẹ̀ kan, wọ́n lè jẹ́ kán ṣe ní ọ̀sẹ̀ 2 So that okay, a ti mọ̀ pé àwọn ọmọ Oǹdó, tí center Oǹdó ò bá lè tó fún wọn ní ọ̀sẹ̀ kan, wọ́n lè jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ 2, so that wọn ò ní lè lọ káàkiri, kán má lọ jìnnà nítorí ètò ààbò.
ọ̀sẹ̀ méjì.
Bẹ́ẹ̀ ni mo gbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti yan adarí ọ̀gá àgbà tuntun fún àjọ tó mójútó ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga, níbi sáà tí ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé tó ti tẹnubodò ní ìparí oṣù karùn-ún, tí ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná tí sáà wọ́n sì ti gbéra sọ lẹ́yìn ọ̀ṣọ́kà. Àwọn ni wọ́n wà lẹ́nu ìgbọ́nu ìṣàmójútó àjọ ọ̀hún láti rí wípé àjọ ọ̀hún yóò tẹ̀síwájú. Lóòótọ́ a ti ṣe àwọn àgbéyẹ̀wò rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́rù wọn náà ló ń kọfẹ́ o. Ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná, ọ̀dọ̀ wọn ni kùn wà báyìí. Àwọn náà ni wọ́n wo tìbútòrò àwọn tí a ti sọ yìí, wọ́n sì mọ ìpele tí wọ́n ó gùn lé lórí rírí pé àṣeyọrí ó ń tẹ̀síwájú fún àjọ ọ̀hún. Ẹ dákun, afẹ́ṣẹ́ mọ̀mọ́ díẹ̀ náà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, ní ìpín kejì eléyìí tí a pè ní abala bó ṣe ń lọ, ó ní àlejò wa kan náà ni wọ́n ti máa bá bójú wa kókó ọ̀rọ̀ mìíràn èyí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ náà ni o, pàápàá ìdánwò àṣekágbá ti àwọn ilé ẹ̀kọ́ girama eléyìí tó tún ti wá di aláṣemálẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́dún tó kọjá, àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ó ṣẹlẹ̀ ní Òkè Ọya tó di wípé àwọn ìdánwò yìí wọ́n ṣe wọ alẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní àìpẹ́ yìí, pàápàá ní ọ̀sẹ̀ tó lọ yìí, ní àwọn ìṣẹ̀lẹ̀ ó tún jẹyọ ní àwọn ìpínlẹ̀ bíi mélòó kan tó tún di pé ìdánwò àṣekágbá fún àwọn ilé ẹ̀kọ́ girama, ìyẹn ti àjọ WAEC, ló tún di eléyìí tí wọ́n ń ṣe wọ àṣálẹ́. Ó ní àlejò wa tún fẹ́ bá wa pẹ̀kẹ́lù ní abala kejì ti ètò yìí. Àlejò wa, ẹ ṣeun, ẹ kú àlàyé lẹ́ẹ̀kan. Báyìí, àjọ WAEC ní ọdún tó kọjá, ìdánwò wọn Ó di pé wọ́n ń ṣe títí di àṣálẹ́ Lókè ọya nígbà ọ̀hún, ìyẹn ní ìhà àríwá.
lóru lóru.
Àmọ́ ní ìsìn, ọ̀rọ̀ náà tún ti wá rí bẹ́ẹ̀ ní ọwọ́ ìsàlẹ̀ ń bí, tó tún di pé aláṣemálẹ̀ ní ìdánwò ọ̀hún. Kódà àwọn tó jẹ́ olùkọ́ àti àwọn adarí ilé ẹ̀kọ́ ní àwọn ìpínlẹ̀ bíi mélòó kan, wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí ìgbésẹ̀ ọ̀hún, torí ọ̀rọ̀ náà yé wọn, wọn sì ní lọ́kàn. Àwọn ìdánwò tí wọ́n rò pé yóò bẹ̀rẹ̀ ní aago 12, wọ́n tẹnu rẹ̀ bodò láago 5, ó di léyìí tí wọ́n ṣe di aago 8, di aago 10 alẹ́. Kódà èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò ni wọ́n ṣe di aago 10 alẹ́, tí àwọn ọmọ ò sì tètè délé. Wọ́n sì ń sọ pé kò bójú mu. Bákan náà ni àwọn òbí ṣàlàyé nípa pé ní àkókò tí ọ̀rọ̀ ètò ààbò tó da gẹ́gẹ́ yìí, pé àjọ WAEC gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún, pé kò ń ṣe tí ó tẹ́ àwọn òbí lọ́rùn. Àwọn akẹ́kọ̀ọ́ gan, ìmúrasílẹ̀ wọn ó ń dá wọn lágara, torí ẹni tó ń retí pé òun yóò bẹ̀rẹ̀ ìdánwò láago 12 tí yóò bẹ̀rẹ̀ títí dáago 5, Irú gbogbo àwọn nǹkan wọ̀nyí.
aago 8.
Ṣùgbọ́n àjọ WAEC fúnra wọn, wọ́n sọ pé àwọn ti ń gbé ìgbésẹ̀ láti ṣe àwọn àtúntò tó tọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Lákọ̀ọ́kọ́ ná, kí ni nǹkan tí ó tún fa ìṣẹ̀lẹ̀ yìí ní ọdún yìí?
Ní èdè òyìnbó, a máa ń pe kíní kan ní logistics, tó ní ṣe pẹ̀lú ká máa kó nǹkan, kó ìdánwò láti ibì kan sí ibì kan. Àjọ WAEC, wọ́n, mi ò mọ bí mo ṣe lè sọ nísìnyí, wọ́n, they failed.
Wọ́n kùnà.
Wọ́n kùnà gan. Tí àṣìṣe bá ṣẹlẹ̀ ní àkọ́kọ́, a gbà pé àṣìṣe ni. Tó bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, kì í ṣe àṣìṣe rárá.
Kì í tún ṣàṣìṣe mọ́.
Nǹkan tó sì ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ wa ní Nàìjíríà kò dáa fún culture country. Àwọn ọmọ yẹn nísìnyí, láti ìbẹ̀rẹ̀ ayé wọn, wọ́n ti ń bá ìjákulẹ̀ pàdé pé ní orílẹ̀-èdè tí mo wà yìí o, nǹkan tó bá lè ṣẹlẹ̀ ló lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ó dẹ̀ ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni wípé nípa ti JAMB fúnra wọn, ibi tán ti kùnà ni pé téèyàn bá ṣe àṣìṣe, òkè ó yẹ kí ìdánwò bẹ̀rẹ̀ láago 12, that's 12. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ lè meet up, kò síbi tí ìkùnà díẹ̀díẹ̀ ò ti lè wà. A sì lè gba 20 minutes, 10 minutes, in fact bó tẹ̀ jẹ́ one hour. Fún àpẹẹrẹ, bóyá wọ́n fẹ́ kó ìbéèrè láti Àkúrẹ́ wá sí Oǹdó, ọkọ̀ wa bàjẹ́ lọ́nà, a ti mọ̀ pé ókè o, ẹ wá ọkọ̀ míì, ó lè jẹ́ bí wákàtí 1, ṣùgbọ́n tó bá ti ń lọ bí wákàtí 5, nǹkan tó yẹ kí JAMB ṣe ni pé ìdánwò yẹn, ó yẹ kán postpone ẹ̀, kán jẹ́ kí àwọn ọmọ yẹn Bẹ́ẹ̀ ni, nítorí àjọ WAEC, wọn kì í ní ìbéèrè kan fún ọdún kan.
Kán ṣàyípadà sí ọjọ́ ẹ̀.
Irú gẹ́gẹ́ bí ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ, ìtẹ̀síwájú ní ìmọ̀ ìṣirò yẹn, further mathematics, wọ́n lè ní ìyẹn multiple choice, wọ́n lè ní mẹ́ta, nítorí pé WAEC máa ń ṣe ìdánwò mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọdún kan. Ní ìdánwò kọ̀ọ̀kan, wọ́n sì lè ní ìbéèrè méjì, mẹ́ta.
Mẹ́ta.
Ká gbà pé ok, ìdánwò tó yẹ kán ṣe ní aago 12 kò ṣeé ṣe, wọ́n ní ìbéèrè míì tán lè ṣe ní ọjọ́ mìíràn. Tí gbogbo ìdánwò bá ti tán, wọ́n lè sọ pé ok o, JAMB gan máa ń ṣe, JAMB tá a ṣe mẹ́nuba ẹ̀, bóyá ọmọ mi ibi tó ti ń ṣèdánwò, ẹ̀rọ ayárabíàṣá ẹ̀ ó ti paná, Kò ráyè parí, wọ́n máa ń pè ní mop up, wọ́n á tún ṣe fún àwọn tí ó kùnà ẹ̀.
Ó paná.
Ọmọ mi gan bóyá ó pẹ́ dé, kò wọ́n ó ní bọ́n ṣe, ó yẹ kí JAMB lè, ó yẹ kí WAEC lè ṣe yẹn. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì ni pé integrity exam yẹn ó ti wà affected. Bóyá ọmọ tó wà ní Ìgbẹ́kẹ̀bọ́ ní ìpínlẹ̀ Ondo, ó ti ṣe ìdánwò tiẹ̀ ní aago 12. Tó bá tẹ̀ jẹ́ multiple choice, ìmíì ó ti á mú béèrè lọlé, but ti theory àbí practical, wọ́n máa ń kọ́ sínú ẹ̀ ní. Ọmọ mi gan bí ò tiẹ̀ mú lọlé, ó ti mọ àwọn ìbéèrè yẹn.
Ó mọ àwọn ìbéèrè kan lórí.
Ọmọ mi tó wá wà ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn lè pé à kí ló wà ní ìbéèrè àkọ́kọ́, wọ́n ti béèrè lọ́wọ́ ta ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà o.
Exam yẹn, integrity ẹ̀ ó ti ṣe kí ni?
Ó ti dínkù.
Ó ti dínkù. Irú ìdánwò yẹn ó ti kúrò ní ìdánwò, ó ti di iṣẹ́ àmúrelé. Bẹ́ẹ̀ ni, ó ti di iṣẹ́ àmúrelé. Ẹ̀kẹta ẹ̀ ni pé àwọn ìdánwò kan wà torí pé ó affect agri practical. Mi ò mọ̀ bí màá ṣe sọ practical lédè Yorùbá ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ọ́ṣe.
Ìmọ̀ ṣe wọn.
Ìmọ̀ọ́ṣe. Àwọn iṣẹ́ ìmọ̀ọ́ṣe kan wà ní sáyẹ́ǹsì, irú physics.
Chemistry, biology, agric àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní í ṣe pẹ̀lú nǹkan tí ọmọ máa tọmọ máa rí.
Rí.
Tó bá ti jẹ́ inú òkùnkùn, tó bá ti jẹ́ pé à ń tan torch, bóyá ọmọ yẹ kó rí ẹsẹ̀ mẹ́rin ní ó wá rí ẹsẹ̀ mẹ́ta, ọmọ yẹn a lè rò pé kò mọ̀ nítorí ó ti ṣe àṣìṣe nítorí nǹkan tí Agbègbè ibi tó ti ṣe.
Agbègbè yẹn.
Àti pé yàtọ̀ sí yẹn, ìmíì ó ní ṣe pẹ̀lú ká rí àwòrán.
Tó ti ń ṣe.
Àwòrán tán dẹ̀ ń rí ní ìmọ̀ sáyẹ́ǹsì, àwòrán tó jẹ́ pé ìmọ́lẹ̀ tó máa tọ̀ sí ìmọ́lẹ̀ oòrùn ni.
Oòrùn ló yẹ kó fi ṣe.
Tá bá ti lo iná mọ̀nàmọ́ná, á ti yí padà.
A máa ṣe bálabàla.
Ó yẹ kọ́mọ rí Bẹ́ẹ̀ ni, ó yẹ kọ́mọ ní blue.
Á pa ẹ̀dá ẹ̀.
Tó bá ti jẹ́ yellow light ló tàn sí, ọ̀tọ̀ ní nǹkan tọ́mọ máa rí.
tó máa rí.
So ó ti bà gbogbo ìdánwò yẹn jẹ́. Ó yẹ kí JAMB máa tú irú ìdánwò yẹn ṣe ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn yín. Ó dáa, nísìnyí nígbà tí àlàkalẹ̀ ètò ìdánwò, ìyún WAEC timetable tí wọ́n gbé jáde. Lọ́pọ̀ ìgbà náà, kì í ṣe pé àwọn fúnra wọn ò kí ń wò ó kó tó di pé wọ́n fi léde. Àmọ́ ọ̀kan lára ìdojúkọ tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ṣokùnfà irú nǹkan tó wáyé wípé àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe ìdánwò tòrutòru, òun ni wípé kí àwọn tí ó ń kó ìdánwò, tí wọ́n fẹ́ gbé pépà láti ibi tán wà lọ sí ibi tí wọ́n ti fẹ́ ṣe ìdánwò, wípé àkókò yẹn ló dàbí ẹni wípé ó ti gùn jọrọjọrọ jù. Wọ́n ní nǹkan tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ọjọ́ 2 ni wọ́n ní láti fi tẹ ìdánwò. Ẹ̀hẹ̀ tán máa fi kó wá sí ibi tó wà, ó ṣàgbọ́dọ̀ jẹ́ wípé ọjọ́ 2 náà fi ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Àmọ́ nísìnyí, ọjọ́ kan ni. Kí dẹ̀ ló fà á? Wọ́n ní àwọn ò fẹ́ kí ìdánwò kó máa ṣe kó máa fi ìdánwò ṣẹwọ́ sí àwọn akẹ́kọ̀ọ́ kó tó di ọjọ́ ìdánwò. Àlejò wa, ṣé kò ní bọ́n ti lè ṣe ní láti rí wípé kódà bó tiẹ̀ ṣe wípé ọjọ́ 2, láàárín ọjọ́ 2 ni wọ́n tẹ ìdánwò tí wọ́n fi kó ìdánwò lọ sí ibi tó ti máa ṣe ọ̀nà, kò ní sí wípé bóyá ìdánwò ọ̀hún, bóyá ìbéèrè ń ṣẹwọ́ sí àwọn akẹ́kọ̀ọ́ kó tó di ọjọ́ ìdánwò?
Àwọn àti olùkọ́
Ṣé kò ní ọ̀nà mìíràn dípò eléyìí tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀ láàárín ọjọ́ kan? Ṣé kò ní àwọn ọgbọ́n mìíràn tó lè dá?
Kì í ṣe ọjọ́ 2 ni WAEC ti máa ń tẹ ìdánwò. Wọ́n ti
Ẹ kì í ṣe láàárín ọjọ́ 2 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó yé mi. Ìdánwò tó máa ṣe, fún àpẹẹrẹ, tó bá máa ṣe ìdánwò ní April, wọ́n ti máa tẹ̀ ẹ́ tipẹ́. Eléyìí tẹ̀ ń sọ ni kíkó láti ibì kan síbì kan.
Kíkó
Eléyìí tẹ̀ ń sọ nìyẹn. Kì í ṣe ojú kan ni WAEC ti ń tẹ, pàápàá jùlọ WAEC àti NECO, kì í ṣe ojú kan náà ti ń tẹ ìdánwò.
Wọ́n ti ń tẹ ìdánwò.
Èmi ò mọ̀ ní pàtó, ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe ojú kan. Fún àpẹẹrẹ, a lè tẹ gbogbo ìdánwò ní Èkó ká sì fẹ́ kó kárí gbogbo Nàìjíríà. Ó ní ìgbà míì ojú méjì, ojú mẹ́ta. WAEC kò jẹ́ ká mọ̀ ní pàtó, ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe ojú kan. Àwọn ìdánwò kan wà, ọkọ̀ òfurufú náà fi máa ń kó wọn. Ìdánwò ó fẹ́ jọ mọ́ ìdìbò nígbà míì. A máa rí pé àjọ INEC kì í ṣe wọn lè ballot paper, kì í ṣe ọ̀sẹ̀ kan tó fẹ́ ṣe ìdánwò náà kó wá alẹ́, I mean, di alẹ́ mọ́jú ọjọ́ yẹn.
ọjọ́
Ṣùgbọ́n ti WAEC, wọ́n máa ń ní kinní kan máa ń pè ní custodial center. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ n fi ìpínlẹ̀ Ọ̀ṣun, custodial center tó jẹ́ central, ó lè wà ní ìlú Òṣogbo. Tó bá ti máa di ọ̀sẹ̀ kan tó fẹ́ ṣe bíi gbogbo iṣẹ́ tó máa ṣe ní ọ̀sẹ̀ kan, wọ́n ti lè kó wá. Bó jẹ́ Èkó náà ti kó wá ni o, bó jẹ́ Minna ni o, wọ́n á ti kó sí àjọ headquarters WAEC ní Òṣogbo fún àpẹẹrẹ. Tó bá ti di ọjọ́ 2 yẹn lẹ́yìn sọ, kì í ṣe pé wọ́n á tẹ̀ láàárín ọjọ́ 2, kò ṣeé ṣe.
láàárín ọjọ́ yẹn.
So tó bá ti ọjọ́ 2 yẹn, káà pé ní Ìlá Ọ̀ràngún nísìn, wọ́n lè wà ní custodian center fún Ìlá Ọ̀ràngún àti gbogbo àwọn agbègbè rẹ̀. Wọ́n wá kó sí irú bank. So tó bá ti di àárọ̀ ọjọ́ tó ń fẹ́ ṣe ìdánwò àbí alẹ́ ọjọ́ tó ń fẹ́ ṣe ìdánwò yẹn, wọ́n wá kó láti ibẹ̀, wọ́n wá kó lọ sí ibi tí àwọn invigilator tá ti wá kó. Ibi tí exam yẹn ti máa ń leak ni pé tó bá ti dé custodial center yẹn ní àárọ̀ ọjọ́ yẹn tàbí alẹ́, ìgbà iná máa ń tu tó máa ń káàkiri. JAMB jẹ́ ti wá mo tọrọ gáfárà.
àjọ WAEC, bẹ́ẹ̀ ni.
Àjọ WAEC ti wá gbìyànjú nísìnyí, àwọn ètò ẹ̀kọ́ subject bíi ìṣirò, mathematics, èdè òyìnbó, English, tó ṣáà jẹ́ gbogbo èèyàn ló ṣe, àti economics, wọ́n ti ṣe objective ẹ̀ tó yẹ pé Ìbéèrè kan náà ni, ṣùgbọ́n wọ́n ti dàrú.
Wọ́n ti dàrú.
Ká gbà pé àwọn mẹ́ta ń sìn, ká gbà pé a fẹ́ ṣe ètò Gẹ̀ẹ́sì, ìbéèrè àkọ́kọ́ ti yín ó lè jẹ́ ìbéèrè kẹfà ti tèmi.
ó máa yàtọ̀ sí
Ìbéèrè kẹfà ìkẹta tèmi ó lè jẹ́ ìbéèrè ẹ̀kẹwàá ti tiwọn. Yàtọ̀ sí yẹn, àwọn ìdáhùn A ti tèmi ó lè lọ jẹ́ D ti tiyín. Wọ́n ti ń gbìyànjú, ṣùgbọ́n ó sì ń yọ sílẹ̀. Nǹkan tí mo rò pé ó yẹ kí JAMB ṣe ni pé kó ń gbìyànjú, kí WAEC gbìyànjú láti ṣe ni pé àwọn tó wà ní ètò ká máa move question láti ibìkan sí ibìkan, kán gbìyànjú láti máa seal question in such a way that wọ́n lè fi bí lock sí, tó yẹ pé àròjọ ẹnìkan náà ṣẹ̀ wá send password.
WAEC. Kí
Káàpọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ exam yẹn ní 9:30, kó ṣe jẹ́ bí 8 o'clock náà ṣẹ̀ wá sílẹ̀ tó wá mú. Kì í ṣe pé exam tó máa ṣe ní Ondo yìí, tó bá fẹ́ ṣe exam láàárọ̀ Ondo, kò mean pé wọ́n á ṣe lọ kó láàárọ̀ yẹn ní Àkúrẹ́, á ti wà ní Ondo. Fún àpẹẹrẹ, bí báǹkì kan ti wà ní báǹkì kan ní Ondo, wọ́n wá kó lọ sí iléèwé girama tó tóbi jù ní Ondo, wọ́n ṣẹ̀ wá máa gbà á. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé alẹ́ àná, wọ́n á ti tú. Ṣùgbọ́n tó bá jẹ́ àárọ̀ yẹn, tó á ti fi sí lock, wọ́n lè fi sí box pé àárọ̀ ọjọ́ yẹn ni WAEC á ṣẹ̀ send password pé ok, tó bá fẹ́ ṣe fáwí bẹ́ẹ̀ ni wàá fi ṣí eléyìí. Wọ́n tún lè jẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe yẹn, á tún jẹ́ kó ti dínkù.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a bá wo ìgbésẹ̀ tí àjọ WAEC tí wọ́n gbé lórí ìdánwò àwọn eléyìí tó jẹ́ objective, tí wọ́n sì ti gbé wá sí orí ẹ̀rọ ayélujára báyìí pé kí wọ́n máa lo ẹ̀rọ ayárabíàṣá láti máa fi ṣe. Wọ́n ti gùn lé ìlànà ọ̀hún, wọ́n sì ti bẹ̀rẹ̀. Àmọ́ ṣé ẹ lérò pé ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ gíga ni àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n lè ní ìmọ̀ tó tó láti ṣe ìdánwò yìí lórí ẹ̀rọ ayárabíàṣá?
Àwọn iléèwé tó ní ẹ̀rọ ayárabíàṣá tán sì ti ń lò fún gbogbo ọmọ iléèwé yẹn ló mọ bó ṣe ń lò ó.
Excuse me.
Bí nǹkan tí mo sọ bẹ́ẹ̀ mi ò bá yé wa. Iléèwé tó bá ti ní ẹ̀rọ ayárabíàṣá, àwọn akẹ́kọ̀ọ́ iléèwé wọ́n ti máa ń lò ó. Pàápàá jùlọ wọ́n ti máa ń lò ó fún ìdánwò. A rí àwọn ilé ẹ̀kọ́ míì, gbogbo objective wọn ní exam, wọn kì í print ìwé mọ́. Tó bá kàn ti fẹ́ ṣe, fún àpẹẹrẹ, káàpọ̀ wọ́n fẹ́ ṣe èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ti lọ sínú computer lab wọn, ibẹ̀ náà ti ṣe. So wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Wọ́n ti ní ìmòye ẹ̀.
Wọ́n ti ní ìmòye ẹ̀, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n WAEC mọ nǹkan tó ń ṣe, wọ́n ò jẹ́ kó jẹ́ káàkiri nítorí pé kì í ṣe gbogbo ilé ẹ̀kọ́ ló lè afford ẹ̀, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ ìjọba. Kì í ṣe gbogbo ilé ẹ̀kọ́ bí á kéré te nínú ilé ìwé ẹ̀kọ́ ìjọba ló ní ẹ̀rọ ayárabíàṣá, ṣùgbọ́n àwọn ilé ìwé tó ní, àwọn ọmọ wọn mọ̀ ní nílò.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká sọ nípa ti èsì ìdánwò ọ̀hún. Èsì ìdánwò àwọn ọmọ tí wọ́n lo ayárabíàṣá tán fi ṣe OBJ wọn àti àwọn tó jẹ́ wípé ìwé àti báírò ni wọ́n lò níléèwé wọn. Kí ni ìyàtọ̀ tẹ́ ẹ rò bóyá ó ṣeé ṣe kó wáyé? Torí èsì ìdánwò ti ayárabíàṣá ó máa tètè jáde. Èsì yẹn náà ó tún ṣeé ṣe kó ní àdábọwọ́ èèyàn nínú, àbí bò lẹ ti rí sí?
Tó bá jẹ́ pé wọ́n ṣe ètò ẹ̀ dáadáa, tó bá build ẹ̀ dáadáa, kò ọwọ́ ènìyàn ò lè kò kí ń wọ̀ ọ́. Bọ̀ pé ìdánwò tí àwọn ẹ̀rọ ayárabíàṣá máa ń jáde ṣáájú, rárá o.
Ó máa yára.
Láti process ẹ̀. Bẹ́ẹ̀ ni, but ìgbà kan náà máa ń release result ń.
ló máa gbé jáde.
Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní one problem pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá fún WAEC. Èmi ò gbà pé ó yẹ kí WAEC kan lo ẹ̀rọ ayárabíàṣá fún especially àwọn ẹ̀kọ́ ti sáyẹ́ǹsì, fún àpẹẹrẹ ìmọ̀ ti ìṣirò, ti further math, ti chemistry, biology, Physics.
chemistry, physics.
Ó máa ń ní ṣe pẹ̀lú àwòrán, agree. Problem kékeré kan pẹ̀lú ká máa lo ẹ̀rọ ayárabíàṣá fi ṣe WAEC. Èmi gbà pé àwọn ìdánwò kan bíi ti àwọn sáyẹ́ǹsì, ó ní ṣe pẹ̀lú ìyàwòrán. Ọmọ tó bá ṣe ní, mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ dáadáa, ẹ jẹ́ n sọ ní èdè òyìnbó díẹ̀. Ó rọrùn fún ọmọ láti interact pẹ̀lú ìdánwò ní orí pépà. Àwọn ìdánwò, àwọn ìbéèrè kan wà, ọmọ ní láti fàlà lórí ìdánwò tán ti yà sórí pépà. Tó bá jẹ́ ẹ̀rọ ayárabíàṣá, ọmọ ò ní lè interact ẹ̀ ẹ̀ dáadáa.
Ibo ló ti fẹ́
Èmi rò pé kò yẹ kí àjọ WAEC kó gbìyànjú láti fi sí ẹ̀rọ ayárabíàṣá, nítorí pé kì í ṣe gbogbo àwọn ìdánwò ni a lè fi ẹ̀rọ ayárabíàṣá ṣe, pàápàá jùlọ àwọn ìdánwò tó ní ṣe pẹ̀lú certificate, àmọ́ kàn ní certificate exam. In fact, àwọn international exam bíi IGCSE, GCSE, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe tó ń gbé sí ẹ̀rọ ayárabíàṣá. Àwọn iléèwé tó sì ń ṣe, àwọn iléèwé tó lè afford ẹ̀rọ ayárabíàṣá ni. Ṣùgbọ́n wọ́n ti ṣe èyí tó ń fẹ́ ṣe, kò lè jẹ́ nǹkan náà. Ìwòye tèmi nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Inú wa dùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlanilọ́yẹ̀ eléyìí tí ẹ ti fi tó wa létí. Mo sì nígbàgbọ́ pé ẹ̀yin aráalé náà kódà àìsí ńbẹ̀ ò ní àìbánidásí o. Gẹ́gẹ́ bí a ti ń wo bí gbogbo nǹkan ti ń lọ ní agbọn ti ètò ẹ̀kọ́, ètò ní ṣe pẹ̀lú ìdánwò àṣekágbá ní àwọn ilé ẹ̀kọ́ girama àti bí a ti yan adarí àjọ JAMB tuntun, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Àìná. Ó ní àlejò wa náà ti bá wa tanná sí lórí ètò lónìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Daniel Fawíbẹ̀.
Ẹ ṣeun gidi gan ni, A mọ̀ ọ́ lóore o.
Àlejò wa.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ bá mi dágbére fáwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí tún darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Ẹni gbogbo pé ẹ̀yin náà ti mọ bí nǹkan ti ń lọ nígbọnnu ètò ẹ̀kọ́, pàápàá jùlọ eléyìí tó ní ṣe pẹ̀lú JAMB àti ìdánwò WAEC. Ẹ fi sọ́kàn tó bá léyìí tí ẹ̀kẹ́yìn náà ṣe gẹ́gẹ́ bí ará ìlú, ẹ gbìyànjú láti ṣe. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ, orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Hasan, tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ìjẹ́ eléyìí tó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Bẹ́ẹ̀ ni, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa lórí ìkànnì Kaftan Television Yorùbá lójoojúmọ́, lórí àtẹ StarTimes, the free to hear decoders, àti lórí àtẹ YouTube iléeṣẹ́ wa, ibi tẹ́ ti ń mú owó tẹ́ fi ń ra dátà tẹ́ sì fi ń wo iléeṣẹ́ wa. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Àbúdí ní ó tó lókun àti ti ọlọ́ṣà, Ọlọ́run yóò máa bù sí fún yín. A fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, ilé ìdókòwò, àwọn ilé ìwé àti àwọn ilé ìjọsìn tó bá nífẹ̀ẹ́ láti gbé àwọn ètò wọn wá sórí ìkànnì Kaftan Television, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká lè fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó anágbára anágboro atọ́ ẹsẹ̀ kùkú a sì dọ́nà jíjìn lónìí. Àárí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni pé àánú Ọlọ́run, ojúrere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.